How you doing? You're welcome back to my channel. I'm Olabisi, your favorite Yoruba tutor. And in this video, I'll be taking you through a vlog, a Yoruba conversation vlog. Throughout this video, after this introduction, I'll be speaking Yoruba, but do not worry, there will be English subtitles for it, captions for it. So thank you very much. I really hope you enjoy and learn as well. If you are yet to be a subscriber, kindly click the subscribe button and get subscribed. Do not go without subscribing. And to all my subscribers, thank you very much for coming back, and congratulations to us on the 400 farms. Thank you, thank you so much. So let's get started now. Mo ti múra tán, mo ti múra tán, ọmọ ti dùn, mo ti múra tán, mo fẹ́ lọ sí ọjà, mo fẹ́ lọ sọ́jà, mo fẹ́ jáde kí n lọ sọ́jà kí n lọ ra àwọn nǹkan kan. Bó dẹ̀ jẹ́ wípé mo lò bí 20 ọdún kí n tó múra tán. Ṣùgbọ́n báyìí mo fẹ́ jáde báyìí, ẹ bá mi ká lọ. Mo ti ń lọ báyìí ní ìlú tí mo wà ní Ìlọrin, Ìlọrin, ìpínlẹ̀ Kwara, ọ̀kan lára àwọn ìpínlẹ̀ àwọn Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà ni mo wà. Ó súnmọ́ ilẹ̀ Haúsá, òun ní òórùn ibẹ̀ ṣe máa ń mú gan gidi. Òórùn ibí báyìí mú gan gidi, ó mú gan. Ní báyìí, ọ̀kadà ni mo máa gùn, ọ̀kadà tàbí kí n gun márúwá, kí n gbé kórópè. Mo ti rí ọ̀kadà, mo fẹ́ gbé ọ̀kadà. Mo lọ sí ọjà tuntun. Ẹ máa wọlé kékeré. Kí lẹ sọ? Irọ́ o, ẹ wọlé tó yẹn. Ẹ kàn yà wọlé díẹ̀. Èló? Kí ló dé 400 ti pọ̀ jù?
Mi ò san 4,000. Bẹ́ẹ̀ mọ iye táwọn epo lẹ́ẹ̀kan. Èló ni 400? How much is 400? Chicken change ni.
Ah, ẹ sọ pé chicken change.
Ẹ kò rà 1 litre epo náà, ẹ mọ iye táwọn epo 650.
Ẹ lẹ́ san 300 naira. 300. Ẹ dákun. Ẹ jọ̀ọ́. Mi ò ní 50 naira, 500 gan máa fún yín, màá gba 200. Màá gba 200. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo ti máa tún fowó gbowó nínú ọjà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò yà wọlé lọ́pọ̀ fà.
Ẹgbẹ́ mi náà 50 naira.
Ah, mi ò ní o. Mi ò ní.
Ó dẹ̀ bí 50 naira. Ẹ ní 50.
Ọlọ́run náà, 500 ló wà lọ́wọ́ mi bẹ́ẹ̀, Ọlọ́run, Ọlọ́run. Kí lẹ sọ? Ẹ ṣé. Ẹ ṣe gba mi báyìí. Kí lẹ sọ? Okay. Ní báyìí, mo ti wà ní ojú ọ̀nà ọjà, mo wà lórí ọ̀kadà. Ọ̀kadà ni ẹ rí mi tí mo wà yìí tí mo ti ń ṣe àwòrán ojú ọ̀nà. Ilé mi sí ọjà tó ìṣẹ́jú 15 pẹ̀lú ọ̀kadà àti bí ìṣẹ́jú 50 sí wákàtí kan pẹ̀lú ẹsẹ̀. Ìdí nìyí tí mo fi gun ọ̀kadà. Ó tún ní nǹkan tá a máa ń pè ní kórópè, tá a máa ń pè ní kẹ̀kẹ́. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo gùn torí pé ìyẹn máa jẹ́ kí n pẹ́. Ọ̀kadà máa yára ni mo ṣe gun ọ̀kadà. Ẹ bá mi ká lọ, mi ò lè pẹ́ wọnú ọjà náà mọ́ báyìí. Ní báyìí, mo ti wọnú ọjà. Ṣé ẹ rántí pé mo sọ fún ọlọ́kadà pé mo máa yà wọlé? Ẹ̀yin tí ẹ ò bá ti darapọ̀ mọ́ ìkànnì mi, ẹ darapọ̀ mọ́ ìkànnì mi báyìí.
Mo ti wà nínú ọjà. Mo fẹ́ ra nǹkan tí mo fẹ́ rà báyìí. Ẹ bá mi ká lọ.
Ó ṣe ní láàánú wípé mi ò rí gbogbo nǹkan tí mo lọ rà, gbogbo ìrìnàjò mi nínú ọjà, mi ò rí fi hàn yín. Kò rọrùn fún èmi nìkan bí mo ṣe ń ra nǹkan tí mo tún ń ṣe àwòrán ara mi. Ẹ má bínú, ṣùgbọ́n mo ṣèlérí pé màá ṣe òmíràn fún yín láìpẹ́. Ẹ ṣé gan ni.